Ajé Akéwì òde mo tún débi ìṣe mi ó járe. Ìyẹ̀wù ọmọ ọlọ́fà máa jọ ọmọ abíṣujú kọ ìjà kátàkìtì lóró tọ́fà. Ìjó ìfẹ́ léyìí ẹjẹ́ omi àlọ́ ní mẹ̀lọ́mẹ̀lọ́. Adéjọ ń pè Olùdáre àfijù ọkọ Yẹmisí ìlẹ́mí àwọlẹ̀ máraba ọkọ tó yáyì adé orí tó mọ̀ kí àyà bínú ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó dé. Ajé Akéwì mo fẹ́ ògbéra ńlẹ̀ òdìdé òní ńlọjọ́ oríire. Wọ́n ọlọ́dún ló mọdún rẹ̀ lọ́dún, oyin á máa mọdún tirẹ̀ nínú afárá oyin, òjòlá máa mọdún tirẹ̀ lápá, eku á máa mọdún tirẹ̀ lálárèrè. Ọmọ Adéjọ ń pè ó wà ní báwọn sọdún bànújẹ́, ọdún ayọ̀ ló sì máa ṣe ojáre. Okú ayọjọ́ ìbí ọkọ Olúwayẹmísí, bàbá Fcba, bàbá Gabrieli, ọdún ayọ̀ ló sì máa ṣe ojáre. Igba ọdún ọdún kan ní fún ọ. O ní fojú sunkún aya, o ní fojú sunkún ọmọ, bó o ti ń fẹ́ ni ó máa rí. Iṣẹ́ rẹ ò ní díṣẹ́, kájí ó máa bá ọ gbé, kájí ó máa bá ọ jẹun. Ọmọ Adéjọ ń pè mí àwí fáwọn ẹlẹ́gàn pé ẹni bá mi kùkùté ara rẹ̀ lónìí. Olùdáre ilé ló gbówó, ọmọ abowó kọbọkọbọ nínú ajá arálágbé má kú lé lọmọ Adéjọ ń pè ó lawọ́ ẹni rí ẹni láwùjọ ní ojú ààrẹ. Ọmọ abudán ṣòwò, ọmọ gómìnà ọba Èkó, ọmọ Fadéṣàgà, ọmọ àgàmọ́rọ̀. Bó o ti ń fẹ́ ni ó máa rí, kó o pẹ́ bólúmọ́pẹ́ ti ń pẹ́, kó o gbó bí olúgbògbò ti rí gbòkó rí jẹ́ o tún mọ̀ pẹ́ láyé ojú ààrẹ. Kó o kó larọ tá a lé, o ní kánjú kú, o ní sílẹ̀tẹ̀, ọmọ aráyé ò ní jalè kan gbẹ́wọ́ ni. Ọdọọdún ni sápẹ́ rúwé, ọdọọdún lè ru à ń wà, ọdọọdún ló sì máa bẹ. Aya rẹ Olúwayẹmísí ló pe wá ṣe fún ọ, ó ń pẹ́ àṣẹ ṣàmọ́dún. Ire.